Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Olóríire dà? Èmi rè ó. Olóríire dà? Èmi rè ó. Ṣẹ́tíkẹ̀tẹ̀ ee ee ẹtíkẹ̀tẹ̀. Olóríire dà? Èmi rè ó. Bọ́ọ̀lì olóríire dà? Èmi rè ó.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ má block àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Tó o bá wà bí tínú ẹ dùn sí ara ẹ, tí ò ṣe pé wọ́n gbé ẹ débí, tí wọ́n dẹ̀ force ẹ débí, tí wọ́n nù ẹ wá bí, ó yá, pa àtẹ́wọ́ fún ara ẹ. Ẹ ṣe gan-an. Bí ìmọ̀rísì tó fi tètè pè mí o, bí ìmọ̀ tó fi tètè pè mí tó wá bí, ó dẹ̀ dálẹ́ ká tó lọ. Àjọ bẹ̀rẹ̀ ní àjọ máa parí ẹ̀ ní.
Gbé fún, gbé fún.
Ta ló pàtẹ́wọ́ nu yín? Gbogbo yín orí yín pè. Ẹ ṣe. Àjọ nìkan máa parí. Mo ní olórí ire dà? Ẹ ṣe gan. Thank you. Ohun tí wọ́n gbé mi lọ́wọ́ òun ni láti gba àwọn ọmọ níyànjú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọmọ sì lèmi náà, èmi náà sì gbàyànjú ni. Gbogbo interview tí mo máa ń ṣe, wọ́n á ní kí ni mo lè sọ fún àwọn upcoming? Màá lè mi fún ara mi, up and coming ni mí, èmi náà ṣe ń bọ̀ ni. Àmọ́ the only thing tí mo kọ́kọ́ fẹ́ sọ, the only thing tí mo kọ́kọ́ fẹ́ sọ, hey, ohun tí mo fẹ́ kọ́kọ́ sọ ó ní pé gbogbo òbí tó bá wà ń bí tí ọmọ wọn wà lórí ìjókòó yìí, ibikíbi tẹ́ ẹ bá wà, tí ò bá jẹ́ pé ṣíbí wà lọ́wọ́ yín, ẹ kọ́kọ́ dìde dúró. Tọmọ yín wà lórí ìjókòó yìí tó dẹ̀ jẹ́ òbí ni yín, ẹ dìde ibi tẹ́ bá wà. Àwọn ará àta ló wà ń bí, kò sọ ẹ lẹ́ bíbí sọ́wọ́ ń bí. Ẹ wo, ẹ wò, wọn dìde. Ìyá yín ò dìde, daddy yín ò dìde, sọ́ọ̀tì dìde. Ọ̀gá wa Afeez Abiodun ọwọ́, ẹ máa bọ̀. Ibikíbi tí ẹ bá wà, bẹ́ẹ̀ ṣe dúró yẹn, ó yẹ nawọ́ sí bàbá yìí, ẹ nà ọ̀ka àárín sí bàbá yìí. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, gbogbo dáadáa tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, ẹ má sọ sí kọ̀rọ̀ o, ẹ má sọ sínú, ẹ má sọ síta. Ó yá, action! Ẹ má sọ kí n máa gbọ́. Ìbànújẹ́ ò ní dé bá yín, ẹ máa ga sókè ni. Ẹ ti jẹ́ orí ẹ̀ ní wálẹ̀ mọ́ láíláí, ẹ ní ṣubú láíláí. Èmi ìkọ́ni máa ṣẹ̀ṣẹ̀ freedom fáwọn ọmọ ẹ tí ń ṣe, ẹ tí ń ṣe eléyìí ò ní jákòbá fún yín. Àní rí yín banújẹ́, àní rí yín sọkún. Ìgbàkigbà tá a bá rí yín láàárín wa, inú wa máa dùn sí yín. Wọn ò ní tọrọ owó fún yín, wọn ò ní gbégbá fún yín. Ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin òbí, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan méjì fún yín tí mo fi pe ọ̀gá wa jáde. Àkọ́kọ́, kò easy láti wà lókè. Ó dára kéèyàn wà nísàlẹ̀ o, ó yìí máa gbàdúrà o. Àmọ́ tọ́lọ́run bá ti ṣe, tó bá ti wà lókè, àdúrà ẹ̀ máa ṣe kí ni? Ó máa double ni. Nítorí gbogbo tó máa ṣe láti má jẹ́ kó jábọ́, òun ló máa wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè, wọn kì í sùn mọ́jú. Wọ́n máa ronú lójoojúmọ́ ni. Kí ló wà níta táwọn èèyàn ṣe tèmi náà fẹ́ ṣe? Mi ò máa gbọ́dọ̀ wà lẹ́yìn. Ìyẹn ní àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní kẹ́ kọ́kọ́ bá mi gbàdúrà fún wọn. Nítorí láti kó ọmọ ìjọba yìí pé kí àwọn èèyàn wá dá máa celebrate pẹ̀lú ọmọ yìí, ara àdúrà tó ń gbà ní. Ẹ̀yin tẹ̀ ń prepare wípé èmi lọ́jọ́ yín, ẹ̀yin tẹ̀ ń prepare pé èmi lọ́jọ́ yín, Ọlọ́run má jẹ́ àríbi tí kankan bá ṣẹlẹ̀ léde, ó máa affect Afeez Ọwọ́. Wọ́n yìí máa sọ ni pé wọ́n á ní Afeez Ọwọ́ fẹ́ ṣe graduation fáwọn ọmọ o. Wọn ò ní ní Tókẹ́ fẹ́ ṣe graduation, wọn ò ní ní Yẹmí fẹ́ ṣe graduation. Afeez Ọwọ́ fẹ́ ṣe graduation fáwọn ọmọ kan bá ìṣẹ̀lẹ̀. Ìyẹn ni àkọ́kọ́. Ìkejì, ó ní àwọn ọ̀gá láti fi time sílẹ̀ láti kó àwọn ọmọ yìí kó tó di ọjọ́ ìní.
Bàbá ńlá àṣẹ ni. Àbírọ̀ ni, àbírọ̀ ni. Ta ló ti ṣe àfisọwọ́rí tó dẹ̀ dáríjì? Lọ́wọ́ sókè kí má ti jú. Mo ti ṣe popsi rí, ó dẹ̀ dáríjì mi. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ understand, ẹ̀yin òbí, wọ́n ti ṣe ọ̀gá rí tó yẹ kán lé wọn padà sílé. Àmọ́ ó tún dáríjì wọn náà, èrè á máa bá yín lọ. Ìbùkún á máa bá yín lọ. Ọ̀gá yín yẹn, èrò pọ̀ lọ́rùn ẹ̀. Àwọn ọmọ mi mọ̀, àwọn ọmọ mi ń bọ̀ tó fẹ́ ṣe kí ni? Tó fẹ́ wọ dọ́kù hè. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìwà tó ti wù sílẹ̀, òun ló máa jẹ́ kí ọ̀gá ẹ̀ padà pè é o. Tó bá ń ṣiṣẹ́, òun ló máa ní ẹ lọ́ bá mi pẹ́ ní báyìí wá. Ìwà tó ti wù ní àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọn náà bá mọ̀ pé wà tó wù òfin bẹ́ẹ̀ wà ókè tó, my dear, kó o tó kúrò bí lójú mi sìnsìn bí mo ṣe gbà. Fún alájọ. Lọ́sùn bá dé, mo fẹ́ gbowó mi ni. Thank you. Mo ti hẹ́ẹ̀dì ọ̀rọ̀ mi. Àmọ́ torí ìyá mi tó wọlé, ọ̀rẹ́ mi tó wọlé, èèyàn mi tó wọlé, màá fẹ́ kí wọn specially. Mi gbọ́dọ̀ tàn yín jẹ. Àmọ́ tí wọ́n dúró yìí, ẹni tó jẹ́ kán láǹfààní àti ṣe freedom gangan lénìí yàtọ̀ sí Ọlọ́run àti ọ̀gá wa òun ló dúró yìí. Tó o bá abiyamọ tó bá wà bí tó bá ti bímọ àti tó ń retí àti bímọ àtọmọge tó wà bí tó mọ̀ kó lọ́ọ́ máa bímọ lọ́la, ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa Mide Martins. God will continue to bless you. We really appreciate you. Thank you for today. God will continue to be with you. Thank you so much for the love. Thank you so much for the support for our graduates. God will bless you all. Ẹ ṣé gan o. Ire o.
Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ ṣe.
Ire, ire, ire.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù bàbá rẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.